Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop.
Ẹ̀sìn, gbogbo ẹ̀sìn tí Yorùbá ń ṣe ni witchcraft tí wọ́n dojú tì. Tó o bá wò, wọn ò ní ṣe Islam, ò ní ṣe Christianity. Tó o bá wo witchcraft tí wọ́n bóyá strong tó, o ò ní sin lọ́run rárá. So warriors, ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe. Don't just come online, watch this one. Àwọn shows kan wà, ẹ̀ ní láti lọ gbọ́. Ok, kí láǹfààní ẹ nígbà tó bá ń lọ platform tó ti ń parọ́, tí wọ́n ti ń rárá bù? Have you seen the difference between TikTok àwọn China àti TikTok àwọn other countries? Recently ni mo wo documentary yẹn. Ṣé ẹ mọ̀ pé àwọn China, they base their TikTok on education, àwọn basic works, like àwọn China tó bá fẹ́ ṣe, àwọn Korea, àwọn China tó bá fẹ́ ṣe TikTok, ẹ rí i pé nǹkan tó ń dàyàn lẹ́kọ̀ọ́ làwọn fi ń ṣe TikTok. Tẹ bá lọ wo fíìmù wọn náà, wọ́n máa máa sọ fún yín nípa closest person tó lè dà yín. Wọ́n máa máa sọ nípa olólùfẹ́ méjì tó lè dára wọn, ọmọ ìyá tó lè dára wọn, ẹni tó súnmọ́ ọba ìlú, tọ́ba ìlú love, tẹ́ pé ọba ìlú tí ò bá rí, tí kò ní lè sùn, kò ní lè wò, tó dẹ̀ fẹ́ pọ̀ ọba ìlú. Okay, Ẹgbẹ́dẹ̀ yìí Kẹ́hìndé, oh, God bless you, my sister. God bless you. God bless you, my sister. God bless you. So ẹ mọ nǹkan tẹ́ ń ṣe, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Very toxic tribe, yep. Bí eré bí eré, àṣà àti ìṣe fade away ní Yorùbá. Bí eré bí eré, ẹ̀sìn fade away. Bí eré bí eré, culture ó fade away. Bí eré bí eré, anything that has to, àwọn tó ń ṣe Yorùbá film, wọ́n ní láti lọ máa ṣe English movie nísìn, because everything fade away because of lies. And we promote, báwo lẹ́yìn máa promote ẹni tí ò lè ṣiṣẹ́ alápá máa ṣiṣẹ́ over ẹni tó ń ṣiṣẹ́ takuntakun? Irú society bẹ́ẹ̀ yẹn ò ní grow. Everything just fade away. Everything fade away because ẹ máa wá sí ìta, ẹ máa display witchcraft with full chest, with a lot of supporters, with people donating for you. Àpótí Ẹ̀rí said, "Babe, forget it, you are a sure person." No, I saw it coming. Look at, I watched one Eleha few days ago. The Eleha was giving it back to the Afas. She was giving it back to the Afas. Mo kàn rẹ́rìn ni. Ẹ ti gbàgbé pé few months ago, kò tí ì pé ọdún kan, lórí ìkànnì yìí ni mo ti sọ fún yín pé à nǹkan tó ṣẹlẹ̀ yìí, àwọn Muslims ọkùnrin tí kinní yìí bá tó bá fẹ̀ tán, agbára wọn ò ní káwọn ìyàwó lé wọn mọ́. Ta ló rántí gbogbo àwọn ọ̀rọ̀ yìí? Kò tiẹ̀ tí ì pọ́dún kan gbẹ tí ń ṣẹlẹ̀. Because we fail to preserve our culture, we fail to preserve our society, we fail to disregard ìwà tó ò gbọdọ̀ mọ̀mọ́ wa. Àwa promote witchcraft online. Tí òyìnbó bá gbọ́ àwọn nǹkan tí àwọn Yorùbá máa ń ṣe, àwọn ìyá òfò, àwọn ìyá ẹ̀sìn atókùnmákọ àmọ̀nà ọ̀run máa lọ, tí òyìnbó bá gbọ́ nǹkan tó ń ṣe, wàláì, wọ́n á track wọn down, wọ́n á rán wọn lẹ́wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára, because àwọn òyìnbó ò gbọ́ nǹkan tó ń sọ. Wọn ò tí ì bí yàrá ìyá òyìnbó. Ẹ mú èèyàn kan jáde ní gbogbo àgbáńláyé that display witchcraft like Yoruba people, like we Yoruba people. Mention one tribe. Ẹ kò mention. Ẹ̀yin ti rí arúgbó òyìnbó kan tá dẹ̀ bọ́ sí online pókè, àwọn làwọn ṣe fóònù fún yín, àwọn làwọn ṣe gbá fún yín, ó yá, ìwọ máa kú ni, ó yá ìwọ. Have you ever seen it? Ó máa wálẹ̀ ni. And we promote evils. So what do we need? A máa sọ pé àwọn ọmọ kan, àwọn ọmọ yahoo, àwọn ọmọ kan ń ṣaṣẹ́wó. Ṣé àwọn ọmọ tó ń ṣaṣẹ́wó yẹn ṣọ́ pààyàn?
Ẹ̀yin tẹ́ wà níbi tán ti ń pààyàn ńkọ́, tẹ́ wà níbi tán ti ń ba ayé èèyàn jẹ́, tẹ́ wà níbi tán ti ń múṣẹ́ oníṣẹ́ bọ́lẹ̀. Abídèmí Gold said yes, you remember. Ẹ rá àwọn ọmọ ọlọ́mọ, ee, eléyìí aṣẹ́wó ló ṣe. Ọmọ mi máa ní à pé kú, ọmọ òun, ọmọ mi máa jó ní òwò. Àwọn ọmọ tó ń jó ní òwò, ṣé bóbò wọn ni? Àwọn ọmọ tó ń jó, ẹ wà bẹ́ẹ̀ máa condemn wọn, bọ̀ ẹ wà níbi tẹ́ ti ń gbọ́ ibi tí wọ́n ti ń display witchcraft, ibi tí wọ́n ti ń tún, ibi tí wọ́n ti ń destroy ayé tó ti atúnrí ẹni tí ò sunwọ̀n ṣe ni máa ń gbọ́. Mi ò gbọ́ ibi tí wọ́n ti sọ pé a bà orí ẹni tó sunwọ̀n jẹ́, mi ò tí ì gbọ́ rí. Ọ̀dọ̀ àwa Yorùbá ni mo ti rí. Mo rá ń sọ fún yín, kò tí ì pọ́dún kan tí mo ń sọ, nígbà tí mo rí àwọn àfáà, tí mo rí àwọn born again Christians láàárín ibi tí wọ́n ti ń ba ayé èèyàn jẹ́. Mo ní nǹkan tẹ́ ń ṣe yìí máa lẹ́yìn, ó máa nǹkan yìí máa lẹ́yìn. Èmi ti rí pé ó ń bọ̀. So ta lẹni náà tó máa ní ọpọlọ tó máa rí ohun tí àwa Yorùbá tá à ń fi ẹ̀sìn ṣe lórí social media, tó máa wá ní Christianity ló kún ẹ̀ kàn àbí Islam ló kún ẹ̀ kàn, níbo kọ́lọ̀ wo? The day I threw away my scarf, I told a friend, very good brother, mo ní ẹ̀gbọ́n, mo ní ẹ jẹ́ ká play logic kan. Wọ́n ní kí ni P&P lẹni náà. Mo ní ẹ̀gbọ́n, ṣe mọ̀ pé bí ogun yìí ṣe le tó, ṣe mọ̀ pé tí n bá ju scarf nù lénìí, ṣe mọ̀ pé ogun yìí máa wọlẹ̀? Àwọn onírọ́ alájà àwọn òró bẹ́ẹ̀. Mo ní ẹ̀gbọ́n, mo ní ṣe rí àwọn Christian tó attack àwa Muslim, mo ní kò máa dùn mí o bí ò ṣe àwa Muslim. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo ní bí ò ṣe àwa Mùsùlùmí ta subject àwọn èèyàn gidi láàrin wa, àwọn ọ̀dọ́ tó ń ṣe dáadáa láàrin wa, fún àwọn Christianity láti bàláyé jẹ́. Mo ní funny enough ni pé tẹ́ bá wá ríbi tán ti ń búrú èmi Lizzy, ẹ wo àwọn tó fi bad comment sílẹ̀, tẹ́ bá click on them, àwọn tó ń wọ̀ jáàbù, ẹ tún bá mùsùlùmí mi láàrin wọn tó jà fà. Ìgbà tí voice note wá ń jáde, ìgbà tí mo tún wá rí ẹni tó kírun títí tíwájú orí ẹ̀ dúdú, tó jẹ́ ọlọ́pàá tó gbébọn dání, tó sọ pé òun máa parun láì ṣe mi, mo wá sọ fẹ́gbọ́n yẹn, mo ní ẹ̀gbọ́n, even if I'm going to do Islam, I think I will do it behind the camera. I'm not going to do it publicly. Mo ní let's try it a week and see what will happen. I told my husband, I told everybody. Mo ní ṣe rí ilé ayé yìí, tí ogun bá ń ṣẹlẹ̀, tí ogun bá ń ṣẹlẹ̀, ó máa máa apply so many things tó lè jẹ́ kó gun ṣẹ́. Ó lè sọ pé torí mo gba Jésù kí wá kú. No, Ọlọ́run ò ní pé kó gba Jésù kó kú. Ọlọ́run ò dẹ̀ ní pé kó gba Islam kó kú. Nǹkan tó sọ fún ẹni pé tó ẹ papọ̀ ọ̀tún ẹ ló ń fún ẹ ní problem, gé dànù. Nígbà tí ogun pọ̀ fún ànábì wa sàlẹ̀ wàsálà, tó pọ̀ fún ní Mẹ́kà, ó advance màjàmásálà fi máa kíkanjú, ó kúrò Mẹ́kà, ó lọ sí Mẹ̀dínà. Ìtumọ̀ ní wípé tó ẹgbẹ́ sìn tó ń sìn àbí èdè tó ń sọ ló fẹ́ fún ẹ ní problem, then wàá rọra yẹra, wàá wò ó, ṣé kí ni máa support ogun yìí? But guess what? Béèrè bí eré ni mo sọ fẹ́ gbọ́n yẹn, sọ fún P&P, mo sọ fún everybody, mo ní kí n dé Mẹ́kà lẹ́nìí, kò sẹ́dá tó máa mọ̀. Kí n dé Mẹ́kà lẹ́nìí, máa ra, mo máa sin Ọlọ́run mi láàrin èmi àti Ọlọ́run mi nìkan. Mi ò dẹ̀ gbọ́dọ̀ sin Ọlọ́run mọ́ publicly nìyẹn. A ṣáà ti ṣe Islam rí, a ti ṣe Christianity rí, a ti ṣe Islam náà nìyẹn. Ó wá jẹ́ wípé àti rí babaláwo méjì tí wọ́n wá display witchcraft, àti rí babaláwo mẹ́rin kan display witchcraft, àti rí àwọn oníṣàngó kan display witchcraft, àti rí àwọn ọlọ́ya tó display witchcraft. People that display witchcraft most on social media are Christians and Muslims, and they will be calling Jesus names. And the Muslim one, ẹ máa rí bó ṣe ń kírun. Ta ló rántí woman yẹn ọlọ́pàá báyìí? Ta ló rántí woman yẹn ọlọ́pàá? Àná àwọn tá a tún wá rí pàáfàá, mo wá rí i pé wọ́n fún wọn ní at a point nígbà tógun yẹn tún fẹ́ wọlẹ̀, tógun yẹn fẹ́ wọlẹ̀, ẹni tó tún jẹ́ àáfàá ló tún wá wú ogun yẹn dìde. And I said, ẹ̀gbọ́n, let's try it. And guess what? Week tí mo yọ scarf dànù, week yẹn lógun yẹn lọ. So ṣé à ń pèrò fọlọ́run ni?
Àbí à ń dẹ́ èrò padà lẹ́yìn Ọlọ́run? Ṣé à ń promote culture ni àbí à ń bayé culture jẹ́? Àwa kan náà la máa sọ pé àwọn ọmọ.
Back. Thank you so much for watching. See you next time. Bye for now.